Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀.
Lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ni o.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo kí lọ́kùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin. Òní ní ọjọ́ Ajé tí Yorùbá nígbàgbọ́ pé ọjọ́ Ajé, ìyẹn ni pé ọjọ́ tí a fi ń ṣiṣẹ́, tí a fi ń kó owó jọ. Ní agbára Ọlọ́run Ọba, ibikíbi tó ní kálukú bá ti wà tá a ti ń ṣiṣẹ́ owó, lágbára Ọlọ́run, àwa náà lá máa pawó, owó ò ní pa wá lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba ẹlẹ́dàá tó tún gbà mí láyè lọ́sẹ̀ yìí láti tún bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí pẹ̀lú kájọ máa wòra wa lóní kedere. Mo dúpẹ́ o, èmi náà bẹ́yìn náà dúpẹ́ pé ìkọ̀ọ̀kan nínú wa, ayé ò fi fọ́tò wa ṣe RIP. Àwọn ibi tá a ti máa ń sọ pé kẹ́ ẹ follow wa ń bẹ̀, ẹ follow wa lórí Facebook, ẹ follow wa lórí Bàbá Gbàgede Mọ̀, lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Instagram, ẹ follow wa lórí gbàgede mọ̀_22 lórí YouTube, ẹ follow wa lórí Bàbá Gbàgede Mọ̀ TV, kẹ́dẹ̀ tẹ aago rántí notification bell yẹn tẹ́ bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi ò ní fẹ́ kí n sọ iléyá di lépẹ́, mi ò ní fẹ́ ká pẹ́ rárá nídìí ọ̀rọ̀ yìí. Ìròyìn ayọ̀ ni mo fẹ́ fi ṣíde tòní. Òun ní kọ́kọ́ ní ìròyìn tí mo ní fún wa, àmọ́ òun ni mo kọ́ fẹ́ fi ṣíde. Ní àná, oríṣiríṣi àwọn èèyàn ló pè mí lórí pé bàbá ń gbọ́, kí ló ṣe Tẹ́ní ọmọ ológo? Ní àtẹ́níkẹ́ òní ẹ̀ mi gbọ́ pé nǹkan kan ṣe wọ́n ní nǹkan ṣe o, pé kí n lọ kí n pè o. Mo pe nọ́mbà Tẹ́ní lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní nọ́mbà ẹ̀ kan tó ní ní ìlú òyìnbó. Mo dẹ̀ pe nọ́mbà yẹn, nọ́mbà yẹn ò lọ. Mo tún tún pè lẹ́lẹ́kejì, kò lọ. Mo fi voice note sílẹ̀, mi ò rí reply. Tẹ́ní kì í dẹ̀ ṣe bẹ́ẹ̀. Tí n bá pè é, tí ò bá tiẹ̀ sí mbẹ̀, ká tó ní 20 minutes rè á pè mí padà. Nígbà tí mi ò rí call yẹn for almost 2 hours, mo ṣáà ń wòrán pé kí ló dé, ṣé lóòótọ́ ni nǹkan ṣe ni? Mo wá ń wá rí YouTube kiri bóyá àwọn èèyàn wa ti gbé ọ̀rọ̀ yẹn. Mo ṣe rí tí kí náà pè notification Kóìkì bó ṣe wá bá mi nìyẹn. Notification ẹ̀ wá torí mo subscribe fún, mo dẹ̀ tẹ notification bell lẹ̀. So ẹni iṣẹ́ tó bá ṣe, mo máa ń rí notification. Ìgbà míì máa dúró wò tán láti bẹ̀rẹ̀, àjọ bẹ̀rẹ̀. Ìgbà míì tí n bá ráyè, máa padà lọ wò, torí ẹnu mo lè rí information tó wúlò lẹ́nu tiẹ̀ náà. Mo ṣe wá rí link yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo click lé lórí. Ah, mo rí lóòótọ́ pé òun náà kọ síbẹ̀ pé níbo ni Tẹ́ní ọmọ ológo wà. Ah, arákùnrin kan pè, ìyẹn ṣàṣàlàyé gbogbo báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Ọ̀dà mo èmi náà pé mo post ẹ̀ fáwọn èèyàn pé ẹ̀yin tẹ́ ẹ̀ dá mi láì má wulẹ̀ dàbí láàmú, ààrí Tẹ́ní ọmọ ológo lóòótọ́ o, wọ́n wà. Nínú audio yẹn, ọkùnrin kan sọ ń bẹ̀ wípé òun pè pé ẹnìkan sọ pé ó ń sùn àbí kinní kan, pé bọ̀tọ̀ ọ̀rọ̀ yẹn ò ṣáàyè òun. Ok, láti àná yẹn Mo sá ti ń gbá research, mo fẹ́ lè má sùn mọ́jú, because Yorùbá ní ọmọ ẹni kú ó sàn jọ ọmọ ẹni nù lọ. Níbo ni Tẹ́ni wà? Báwo ló ṣe ṣe? Bo ló lọ? Ọ̀tọ̀ nílùú tí mo mọ̀ tó wà. Kí ló wá lè ṣẹlẹ̀ sí? Ok, láàárọ̀ yìí ní fẹ̀rẹ̀, mo tún sáré wo YouTube bóyá máa rẹ́ni tó sọ pé òun ti rí. Lálẹ́ àná kí n tó sùn lára ní 11:30, mo rí tí Kóìkì kọ síbẹ̀ pé Tẹ́ni Ọmọlógo has been spoken with. Mi ìdẹ̀ gbọ́ kankan jù bẹ́ẹ̀ lọ́kàn kọ́ sí community, ó fi picture síbẹ̀ káwọn èèyàn kọ́kàn wọn lè balẹ̀. Lánàá èmi náà gbé picture ẹ̀, mo send ẹ̀, mo post ẹ̀ sí community èmi náà pé Tẹ́ni Ọmọlógo has been spoken with, káwọn èèyàn. Láàárọ̀ yìí, calls ló jí mi oríṣiríṣi. Ẹgbọ́n báwọn Tẹ́ni ṣe rìn kíní kan ní kò sí problem. But to God be the glory and as God will have it, ni mo bá jí láàárọ̀ yìí o, mo ṣe lọ kírun tí mo padà dé, mo bá wọlé YouTube ni mo rí tárákùnrin kan sọ pé ẹnìkan ti pe òun. Mo rò pé nínú àwọn àgbààgbà Yorùbá Nation ni wọ́n pe arákùnrin yẹn, ló ń sọ pé tó àti dúpẹ́ o, Tẹ́ni Ọmọ Ológo, wọ́n ti mọ̀ ibi tó wà. Ìlú kan ní European country ló wà. For our own security sake, mi ò ní dárúkọ ìlú yẹn. Lóòótọ́, hospital ló wà. Kí ló wá ṣe o tó fi dèrò hospital o, mi ò lè sọ bọ̀. Káàtì ẹ̀sìn kan gbàrònú dùnú ìdúró náà pé ó wà láyé láàyè, ṣùgbọ́n ó wà lọ́spítù. Lágbára Ọlọ́run, mo gbọ́ information ẹ̀ pé kílẹ̀ tó ṣú lẹ́nìí, Tẹ́ni máa bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀, which means ara ẹ̀ ti ń yá nìyẹn tàbí ara ẹ̀ ti yá nìyẹn. So ẹni yẹn promise pé kílẹ̀ tó ṣú lẹ́nìí, pé bàbá òun yẹn sọ pé àbá Tẹ́ni á bá wa sọ̀rọ̀. Ó ní pé ẹni yẹn pè é, ó pe Tẹ́ni ní ìlú tó wà, in one European country ní máa yẹn dárúkọ. Ọbẹ̀ kì í mì níkún àgbà ní Yorùbá sọ. A lè ráwọn tó ń wò mí tó jẹ́ lára àwọn tí wọ́n fẹ́ kó kú àbí lára àwọn tó fẹ́ arrest àbí lára mi lè sọ. So sísọ bí tó wà yẹn, it might not speak well. Òun ti sọ bèmi ò ní tún sọ. Ẹni tó wò kọ́ ló ń wo èmi. So ó ló wà bẹ̀tí ibi tó ló tó dárúkọ yẹn, ìlú European country mọ́ Arabian country ni, but Europe náà máa ń claim lórí ibi tó sọ pé ó wà. Gbà tí mo dẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀ tó, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo rò pé well, at least for now, kọ́kàn wá tiẹ̀ lè fi balẹ̀, bọ́kàn tèmi náà ṣe balẹ̀. Inú mi dùn pé mo gbọ́ pé wọ́n ti bá sọ̀rọ̀, wọ́n dẹ̀ promise pé kílẹ̀ tó ṣú lé ní, òun á pé òun á bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀. Mi ìwà dúró lórí ìyẹn láti tílẹ̀ tí mọ́ yìí. Òun náà ni mo ti ń pe Kóìkì, mo ti pè é pè é pè é pè é, kò gbé. Kódà kí n tó tún bẹ̀rẹ̀ ní studio láàárọ̀ ẹ̀gàn, mo tún ti pè é, kò gbé bákan náà. Bóyá òun náà sì ń gbá research ni, bóyá ó dẹ̀ wà pẹ̀lú ẹ̀ nítorí European country níbi tí wọ́n náà ti rí. So bóyá ó ti lọ bá ni, bóyá ó wà ní plane, mi ì lè sọ. So mo pe Kóìkì títí, òun náà ò gbé call. Mo wá promise wa pé pẹ̀lú ògo Ọlọ́run, as soon as tí Kóìkì bá ti gbé call but àbí as soon as tí Tẹ́ni fún rẹ̀ bá gbé call mi, màá fi sí speaker, á sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ sóhun nǹkan kan. Mo lè ṣe video call pàápàá pẹ̀lú ẹ̀. Tó bá ti gbé, gbogbo ayé á rí, èmi náà á record ẹ̀ ní orí call wa, ayé á rí pé tó ó wà ókè o, à lè fi play ẹ̀ kí gbogbo yín gbọ́. Ṣùgbọ́n for now, lágbára Ọlọ́run, Tẹ́ni òkú o. Lóòótọ́ ó wà lọ́sípítù. Mi lè sọ pé nǹkan ò ṣe torí mi lè sọ tó ṣe for now. Mi dẹ̀ rò pé anybody ní full details ẹ̀ lọ́wọ́ for now, àfàwọn tó bá láǹfààní láti rí òun fún rẹ̀ sójú tàbí tí wọ́n bá sọ̀rọ̀ wọn náà wọn tó dẹ̀ láwùn fún wọn. Bàbá tọkùnrin yẹn sọ pé ó pe òun, bàbá yẹn ò sọ in details fún máa yẹn. Presenter ni máa yẹn náà, mi ní dárúkọ ẹ̀. So presenter lòun náà, for his own security reason also. So èmi náà fúnra mi, èmi náà ibi tí mo gbọ́ dé ni mo sọ yẹn. Mi ní dárúkọ ìlú tí wọ́n sọ pé Tẹ́ni wà, mi ní dárúkọ ẹ̀, but European country ló wà.
Ó dẹ̀ wà lọ́sípítù, according to bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ. Lágbára Ọlọ́run, ẹ jẹ́ ká túbọ̀, ẹ̀yin abiyamọ dáadáa, torí mo rí oríṣiríṣi comment lánàá lórí fídíò yẹn tí mo fi síta. Mo rí oríṣiríṣi comment. Ẹ ṣeun, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú wíwà concern lórí àwa tá à ń gbóhùn sókè. Ní tí mo kàn fẹ́ kí everybody wá mọ̀ ni pé, ṣe rí n tá à ń ṣe yìí, pàápàá jùlọ àwa tá a wà ní Nàìjíríà, pàápàá jùlọ àwa tá a wà ní Nàìjíríà, risk of highest order là ń take. Bàbá Èkìtì ni o, Ọmọlúkà ni o, èmi fúnra mi ni o, ta ló tún wà ní Nàìjíríà tí mo tún mọ̀? Mass burial, mo gbàgbé orúkọ brother yìí, àwọn bẹ́ẹ̀ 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 yẹn, at least àtó bíi 10 or 12 tá à ń sọ̀rọ̀ lórí Yorùbá Nation, tá à ń jẹ́ kí gbogbo ayé mọ information tó ń lọ. Risk gan la ń take o, torí pé ewúrẹ́ kì í fojú re wo alápatà. Information tá a dẹ̀ fi síta yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé kò dùn mọ́ àwọn tó jáláṣẹ nínú. Yorùbá sọ pé etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwa lọ́lọ́ ṣe ní etí ọba nílé àtòkò. Báwa bá ti gbọ́, àwa gbé fún yín. Risk ni o, mo fọlọ́ búra, risk of highest order ni. Pé mo wá expect pé àwọn èèyàn tí wọ́n bá ń gbọ́ wa, kí wọ́n máa appreciate wa, kó máa sympathize pẹ̀lú wa tẹ́ni tí bá ṣẹlẹ̀. Mo dẹ̀ rí bẹ́ẹ̀ náà, mo rí lára ẹ̀yin èèyàn dáadáa tẹ̀ ń wò wá. Ẹ ṣeun, ẹ kú fọmọ Nàìjíríà. Láti àná, àwọn tó jẹ́ fans tèmi, wọ́n tán dẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́. Kódà ẹlòmíì pè mí 12 a.m., mo ti mọ ohun tó fẹ́ béèrè, mi ò yá gbé. Mo wá kọ message sẹ́ni yẹn padà pé, "Please, I'm fast asleep, I'm fast asleep rather," pé, "Please, tomorrow I will discuss with you. I know you want to talk on Tenny Ọmọlógo, but please, tomorrow I will update you. Good night." Mo ṣe kọ́ sẹ́ni yẹn nìyẹn. 12:02 àbí nǹkan kan ni. Nígbà tó dáàárọ̀ yìí, the same number tó ti jí pè mí, "Ẹ bàbá, ẹ gbọ́, kí ló yẹ?" Mo ní tó ní tèmi náà gbọ́ nìyẹn, ní tẹ́lẹ̀ wò lórí fídíò yẹn, ní tí mo rí nìyẹn. Mi ò tí ì lè sọ fún details ibo ló wà. Ẹ ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ wà concern. Ṣe é àwa tá mú tuntun sọ, àwa tá à ń ṣiṣẹ́ yìí, both home and abroad, risk la take, but tá a lè panu mọ́. Bó tiẹ̀ tí n kò jẹ́ pọ̀pọ̀lọpọ̀ tí attach ẹ̀ mọ́ pé owó náà wá, oríṣiríṣi ọ̀rọ̀ náà sọ sí wa, pẹ̀lú pa tún take risk, pẹ̀lú pa tún ná owó wa gbá research, pẹ̀lú ẹ̀ náà ọ̀pọ̀lọpọ̀ ń sọ tóun sí wa ni. Ó lè ní wọ́n ń wówó kiri ní, wọ́n ṣe kinní kan ní. Ẹ bá wọn tó ní kálukú wa fi orí rọ́ ní tá à ń ṣe yìí, tá a dẹ̀ tún gbójú wa síta tí wọ́n ń rí wa ní gbogbo ìgbà. Kí lẹ́rù kò fẹ́ ṣẹlẹ̀ tí ìbáṣepọ̀ lọ́mọ ọmọ sọ wá di rọrọ̀ àgbò tó ń bí kòkò nú? Kò sí tí kòkò fẹ́ ṣe sí. N tó ń lọ nílùú yìí kì í ṣe tó dùn. Ó dá mi lójú, ẹ̀yin tẹ́ wà ní abroad, àwa tá a wà Nàìjíríà, ó dá mi lójú pé kò dùn mọ́ kankan nínú wa. Ẹ jẹ́ má jẹ́ kí n tàn yín, Fúlàní is real. Òdodo ni Fúlàní ṣe àwọn èèyàn léṣe. Òdodo ni Fúlàní ready láti gbàlúwa lọ́wọ́ wa. Kódà wọ́n pín sọ́nà mẹ́ta báyìí. Àwọn kan wà tó já wọn ni wọ́n máa ń procure gbogbo instrument tí wọ́n ń lò, grenade àbí kí náà pè ní ìbọn tó ń lò ní àtàwọn nǹkan míì bẹ́ẹ̀. Àwọn kan ló wà tó ń bá wọn procure, tó ń rà wọlé. Àwọn set Fúlàní kan nìyẹn. Another set of Fulanis, ó làwọn tó jẹ́ pé àwọn jíyàn gbé kankan. Àwọn yẹn ni wọ́n ń lò tó ń kó wọlé yẹn, wọ́n á dẹ̀ gba, wọ́n á gba owó. Set kẹta, àwọn náà lo tó ń kó wọlé, ṣùgbọ́n ogun làwọn prepare fún, ogun làwọn prepare fún.
Àwọn yẹn dẹ̀ ready láti gbalẹ̀ Yorùbá lọ́wọ́ Yorùbá. Wọ́n ready láti gbalẹ̀ South South lọ́wọ́ South South. Wọ́n ready láti gbalẹ̀ South East lọ́wọ́ South East. Wọ́n fẹ́ jẹ́ ẹnìkan ṣoṣo tó máa ní gbogbo Nàìjíríà, kán wá kó àwa tó kù lẹ́rú. Nóbì ṣeré-ṣeré o. Àwọn tí wọ́n bá ń gbé, wọ́n máa ń rán wọn sílé. Àwọn tí wọ́n gbé torí kó yọ tí wọn ò pa sọ́hùn, táwọn ẹbí wọn rí owó ọ̀yà tán ní kán sansan, àwọn Fúlàní kì í fi bò, wọ́n máa ń rán wọn sílé. Ẹ lọ sọ fáwọn èèyàn yín báyìí báyìí. Wọ́n máa mọ̀ọ́mọ̀ da ẹlòmíì sí kó lè lọ bá wọn jíṣẹ́ ní táwọn fẹ́. Àgbàlagbà Prelate of Methodist Church, ó ti sọ, tèmi ti wò, tí mo dẹ̀ gbé fídíò bàbá yẹn wá rí tá a rí, tí bàbá yẹn sọ pé àwọn Fúlàní sọ báyìí, wọ́n sọ báyìí fóun pé kóun lọ sọ́lé. Bí gbogbo èèyàn bá parọ́, ṣé irú bàbá yẹn á parọ́? Wọ́n tún gbẹ́ lómi bẹ́ẹ̀ tèmi interview tó ń sọ fún mi pé táwọn Fúlàní yẹn fẹ́, wọ́n gbé ẹnìkan láìpẹ́ yìí, láìpẹ́ yìí, láìpẹ́ yìí ládùúgbò tèmi láìpẹ́ yìí. Àdúgbò mi lẹ̀gbọ́n ẹ̀ tó lọ san ransom wà, but the same randa tí mò ń pariwo látijọ́ ẹ̀ ò ní wọ́n ti gbé òun. Mo ti sọ fẹ́ nìyẹn pé kó yọjú. Tó bá yọjú, ẹ gbọ́ gbogbo ohun tí wọ́n sọ, ẹ gbọ́ lẹ́nu ẹni yẹn. Ó lóun ò fẹ́ kí n gbójú òun síta. Mo ti ní for his own security reason, àwọn bá ṣe máa ṣe kámẹ́rà kó má worry. Tó bá wá, ẹ gbọ́ oríṣiríṣi àṣírí lẹ́nu ẹ̀ tí wọ́n rán sílé. Wọ́n gbé, wọ́n gbàbúrò ẹ̀, ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀. In fact, kì í ṣe pọ́n lọ gbé ń ta o, wọ́n wọlé lọ gbé ni. Wọ́n ti ń wọlé lọ gbé wọn sí l'Abẹ́òkúta ní rádà ló ti ṣẹlẹ̀. Wọ́n wọ inú ilé, ó ń bọ̀ láti ta, ó dẹ̀ driving. Àbúrò ẹ̀ tó wá sí géètì fún òun tó náà tó wà nù mọ́tò, kóhùn bọ́lẹ̀ káàbúrò ti géètì ni wọ́n wọlé tẹ̀lé wọn. Wọ́n ṣe gbé nìyẹn, wọ́n gbé, wọ́n gbàbúrò ẹ̀ lọ. Àná lèmi àtẹ̀gbọ́n ẹ̀jọ́ sọ, mo sọ pé kó wá sọ fábúrò ẹ̀, kó wá sí studio, kó wá sọ tójú ẹ̀ rí gbogbo tó ń sọ fún mi, kọ́mọ Nàìjíríà náà gbọ́. Tèmi yẹn wá kéré o. Ẹ tó lọ sójú ogun tó lóun pààyàn mẹ́fà, tó tún wá padà dé tó tọmọ ẹdìyẹ mẹ́fà pa, títógun ò bá ṣojú wa, ṣe bí ti ilé ṣojú wa. Bí tèmi sọ yìí ò bá dá wa lójú, mo fẹ́ ká listen sí audio tí mo fẹ́ play. Ìyẹn náà ṣàdá wa lójú torí wọ́n dìdì dárúkọ ẹni tó ṣẹlẹ̀ sí gangan ni. Ó yá, mo bọ̀.
Àwọn ajínigbé ń dúnkookò, wọn láwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá ni. Ìjínigbé kì í ṣe nǹkan tuntun mọ́ lórílẹ̀‐èdè yìí, ó ti di ìṣẹ̀lẹ̀ gbogbogbà. Kì í ṣe nílẹ̀ Yorùbá nìkan ló sì ti ń ṣẹlẹ̀, káàkiri Nàìjíríà ni. Ohun tó jẹ́ tuntun tó sì mú ìpayà dání ní ti iṣẹ́ ìbẹ̀rù táwọn ajínigbé fi ń rán àwọn èèyàn tí wọ́n bá jí gbé sáwọn èèyàn nílé. Iṣẹ́ náà sì ni pé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, pàápàá nílẹ̀ Yorùbá yìí. Wọ́n láwọn yóò bá àwọn èèyàn wa mú nǹkan nílẹ̀ nípa jíjí wọn gbé, àwọn yóò sì máa gbowó ìtúsílẹ̀ oní mílíọ̀nù púpọ̀, àwọn yóò máa fi ra nǹkan ogun bí ìṣe àwọn. Ìròyìn yìí kì í ṣe òfegè, kò sì kì í ṣe àròrísọ. Àwọn èèyàn tó rí kó yọ lájùlé àwọn ajínigbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n délé wá wí. Arákùnrin kan tí wọ́n jí gbé nípìnlẹ̀ Èkìtì lásìkò tó lọ bá ìyá rẹ̀ kóṣù nínú oko ló ṣàlàyé. Ó ní wọ́n sọ fóun pé àwọn ṣì ń bọ̀ o, ìkọ̀ọ̀kan èjèèjì làwọn yóò máa jí àwọn èèyàn gbé káàkiri ilẹ̀ Yorùbá, itú tó bá wu àwọn làwọn yóò sì máa fi wọ́n pa. Ìdòwú Àjàyí lorúkọ ọkùnrin tí wọ́n jí gbé lójú ọ̀nà Ìkọ̀lé sí Ìjẹ̀ṣà Iṣu Èkìtì náà ń jẹ́. Mọ́tò Sienna ló gbé lọ sóko láti bá ìyá rẹ̀ kóṣù tí wọ́n fi dàbọn bo táyà ọkọ̀ rẹ̀. Géńdé mẹ́fà tí wọ́n gbébọn AK-47 dání ló ní wọ́n mú òun tí wọ́n sì fẹ́rẹ̀ lu òun pa. Nínú igbó tí wọ́n mú un wọ̀, ó ní wọ́n so òun lọ́wọ́ sẹ́yìn, wọ́n faṣọ di ojú òun pa. Kò sóúnjẹ, kò sómi, kò sì sáàánú kankan bó ti wù kó kéré mọ́. Àjàyí ròyìn ó tọ́lẹ̀ là. Ó ní nígbà táwọn ajínigbé náà mú òun lọ nínú igbó lọ́jọ́ kan, àwọn kan ìjàlọ tí wọ́n pọ̀ nílẹ̀. Àwọn Fúlàní tóun wà nígbèkùn wọn yìí sì ju òun sínú ìjàlọ pẹ̀lú bí wọ́n ṣe di òun lọ́wọ́ sẹ́yìn. Òun kò lè gba ara òun kalẹ̀. Àwọn kòkòrò náà bo òun pitimu, wọ́n ta kísà sóun lára káwọn ajínigbé yìí tó gbé òun kúrò nígbà tó wù wọ́n. Ó ní bí wọ́n ṣe ń dààmú òun pẹ̀lú ìyà burúkú yìí, bẹ́ẹ̀ náà ni wọ́n ń sọ fóun pé ṣé bí ẹ̀yin Yorùbá lẹ̀ ń bú Buhari, tẹ́ ń sọ pé ṣé bàbá kò ṣeun, ẹ̀yin lẹ̀ ń kọrin Nàìjíríà jàgàjágá. Ó ní wọ́n sọ pé Yorùbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyà ni. Àjàyí sọ pé Fúlàní tó ń bóun sọ̀rọ̀ náà ní bóun bá délé kóun sọ fáwọn èèyàn òun yòókù pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Àgàgà àwọn tó ń gbé mọ́tò dẹ̀ǹdẹ̀ kiri ìlú nínú àwọn èèyàn yìí. Ó láwọn yóò jí wọn gbé, àwọn yóò gba mílíọ̀nù púpọ̀ owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ẹbí wọn, àwọn yóò ṣe fàájì nínú ẹ̀, àwọn yóò fi púpọ̀ rẹ̀ ra nǹkan ìjà ogun. Ó ní wọ́n sọ pé nígbà táwọn yóò bá ṣetán pẹ̀lú gbogbo Yorùbá, àwọn ọmọ Odùduwà yóò kọ́gbọ́n lọ́nà tó nira. Bí wọ́n ṣe ń fìyà jẹ Àjàyí lójoojúmọ́ nínú àhámọ́, bẹ́ẹ̀ náà ni wọ́n ń fi fóònù rẹ̀ pe àwọn ẹbí rẹ̀. Wọ́n ní bí wọn kò bá gbé mílíọ̀nù lọ́nà 30 náírà wá fáwọn, pípa làwọn yóò pa ọmọ wọn tó wà lọ́dọ̀ àwọn. Àwọn ẹbí rẹ̀ ta gbogbo ohun tí wọ́n lè tà, wọn kò rí ju mílíọ̀nù 2.5 náírà lọ. Ìyà burúkú ni wọ́n tún fi jẹ ẹ̀gbọ́n Àjàyí àtẹnìkejì ẹ̀ tí wọ́n gbowó ọ̀hún lọ bá wọn. Wọ́n tiẹ̀ fẹ́ pa wọ́n pátápátá ni. Ẹnìkan nínú àwọn agbébọn náà ló ní kí wọ́n má pa wọ́n, kí wọ́n jẹ́ kí wọ́n máa lọ. Ṣùgbọ́n wọ́n tẹ̀ mọ́ wọn létí pé kí wọ́n jíṣẹ́ nílé o, pé àwọn ṣì ń bọ̀, àwọn kò tíì dé, ìjínigbé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nígbà tó di ọjọ́ kejì lẹ́yìn tí wọ́n fi Àjàyí sílẹ̀ lóòótọ́, wọ́n tún jíyàn gbé níbì kan náà tí wọ́n ti jí òun gbé yìí. Ọ̀pọ̀ ìjínigbé ló ti ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà. Òmíì ń ṣẹlẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ọ̀rọ̀ àpilẹ̀kọ yìí. Àbí ọjọ́ wo la jí tá ò gbọ́ròyìn ìjínigbé? Ohun táwọn èèyàn náà láwọn yóò máa ṣe, wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ pẹrẹu. A ò mú ìròyìn yìí wá láti kó ẹnikẹ́ni láyà sókè. A mú un wá kó lè jẹ́ ìtanijí àti ìkíyèsára káàkiri níbi tá a bá wà ní. Àwọn ajínigbé yìí pọ̀, wọ́n wà lójú ọ̀nà láwọn ìlú ilẹ̀ Yorùbá, wọ́n wà nínú igbó. Àwọn míì ti darapọ̀ mọ́ àwọn èèyàn láàrin ìgboro, ẹ ò sì lè mọ̀ wọ́n. Kò dín ní èèyàn márùn-ún tó jẹ́ iwájú ilé wọn ni wọ́n ti jí wọn gbé nípìnlẹ̀ Ògùn lọ́dún tó kọjá. Àwọn ẹni ẹlẹ́ni tó fẹ́ máa jáde lọ síbi ọrọ̀ ajé wọn, wọ́n sì kì wọ́n mọ́lẹ̀, ó di wì nínú ọkọ̀, wọ́n gbé wọn wọgbó lọ. Bí wọ́n bá gbé wọn lọ bẹ́ẹ̀, owó burúkú ni wọn yóò máa béèrè lọ́wọ́ ẹbí ẹni tí wọ́n jí gbé. Ìyà burúkú tó lè gbẹ̀mí ẹni téèyàn kò bá ní ìlera tó pé ni wọ́n fi ń jẹ gbogbo àwọn tí wọ́n bá gbé yìí. Kò sẹ́ni tí yóò ti ibùba ajínigbé dé tí kò ní balẹ̀ sílé ìwòsàn, dandan nìyẹn. Ohun tá a wá ń wí ni pé pẹ̀lú ìdúnkookò wọn yìí, ohun tí wọ́n láwọn yóò ṣe, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe o, a sì ti ń rí i. Ohun tó kàn pẹ̀lú bí ààbò kò ṣe sí yìí kò ju kéèyàn fi kún ìṣọ́ra rẹ̀ lọ. Wọ́n sọ fájàyí pé ẹni tó bá ń gbé mọ́tò ńlá kiri dáràn, ẹni tó bá ń rìn láàjì dáràn, tàbí lọ́wọ́ ọ̀dájú kùtù àì, wọ́n láwọn yóò máa jí wọn gbé ni. Àwọn èyí ṣe é dọ́gbọ́n sí o, kí kálukú ṣọ́ ìrìn ẹsẹ̀ rẹ̀, kó sì ṣọ́ ibi tí yóò rìn sí. Bẹ́ẹ̀ bá rí i pé ilẹ̀ ti ń ṣú, ẹ sùn síbi tílẹ̀ ṣú yín sí. Aago 6 ìrọ̀lẹ́ lẹlòmíì yóò tó mú ọ̀nà Ìbàdàn pọ̀n láti Èkó. Yóò ní ìsín lòun yóò délé Olúyọ̀lé yìí. Báwo ni yóò ṣe rìn tílẹ̀ kò ní ṣú sójú ọ̀nà? Àbí lójú ọ̀nà tá a mọ̀ yìí náà kọ́? Ilẹ̀ kì í ṣó ní mọ́tò ńlẹ́lòmíì fi ń kọrí sọ́nà Èkìtì lọ́wọ́ ìrọ̀lẹ́. Ewu ńlá nirú ẹni bẹ́ẹ̀ fi ń wu ara rẹ̀. Èèyàn rìn lọ́sàn-án pàápàá, kò tíì sí ìdánilójú pé kò ní pàdé àwọn ọ̀nà yìí. Kí kálukú ṣọ́ra o. Tó bá ṣe ti pé wọ́n ní Yorùbá ń sọ̀rọ̀ sí Buhari ni, ìyẹn kì í ṣe òótọ́ ọ̀rọ̀. Béèyàn bá ń kọrin tó rin ọ̀hún ò dùn, tọ̀hún náà ṣáà ń fetí ara rẹ̀ gbọ́. Bí Buhari bá ṣe eré, kò sẹ́nìkan tí yóò sọ pé kò ṣeun. Ìnira táwọn èèyàn Nàìjíríà ń kojú kì í ṣe ti Yorùbá nìkan, gbogbo ẹ̀yà ló kàn, gbogbo ẹ̀yà náà ló sì ń sọ. Ṣe bí àwọn àgbààgbà lápá kan àríwá ni wọ́n ti ń sọ pé kó kọ̀wé fipò sílẹ̀ yẹn. Àwọn náà rí bó ṣe ń lọ pé nǹkan kò rọgbọ mọ́ ni. Báwọn ajínigbé bá wá dájú sọ ìran Yorùbá nítorí ohun tí kò rí bẹ́ẹ̀, àṣìṣe ńlá ni wọ́n ń ṣe. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba aláyé gbogbo, ọ̀rọ̀ kàn yín o. Ohun tá à ń wí ló délẹ̀ yìí. Àwífúnni kó tó dání làwọn èèyàn tó ń dúnkokò yìí, àgbà àjàkadì ni. Àwọn èèyàn yìí láwọn ń kógun bọ̀ wá jalẹ̀ Yorùbá pẹ̀lú àwọn nǹkan ogun táwọn ń fowó wa rà yìí mà ní. Ẹ ò yá tètè múra sọ́rọ̀ yìí, kẹ́ ẹ múra dé dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè, kẹ́ ẹ ṣiṣẹ́ tí wọ́n torí ẹ̀yàn yín sípò ńlá. Ọwọ́ ìjọba kò ká àwọn ará bíi mọ́, gbogbo ayé ló ti mọ̀ yẹn. Bí wọ́n bá rí wọn mú náà, ìdá kan nínú mẹ́wàá ni wọ́n mú nínú wọn. Ìyẹn la ò ṣe gbọ́dọ̀ fòjò ìjọba gbìnkà, la ò ṣe gbọ́dọ̀ dúró dè wọ́n láti jẹ́ aláàbò wa. Iṣẹ́ burúkú yìí ti dùn mọ́ àwọn èèyàn náà púpọ̀ nítorí owó tí wọ́n ń rí níbẹ̀, ìyẹn ni wọ́n ṣe ń pọ̀ sí lójoojúmọ́ ayé gbogbo. Àwọn ọmọdé pọ̀ nínú wọn jàrá. Ọ̀ṣọ́rọ̀ bọ́ìsì tí wọn kò lọ́jọ́ lórí tó bẹ́ẹ̀, wọn á rí lọ́gbọ́rọ́ bí ọmọ ẹja. Èèyàn á wò wọ́n pé ṣé àwọn ajínigbé ọ̀hún rèé nígbà tọ́wọ́ bá tẹ̀ wọ́n. Wọn kò tó dá àwọn èèyàn wa lọ́nà bí kò bá jẹ́ ti ìbọn AK-47 tí wọ́n ní lọ́pọ̀ yanturu. Nígbà tí ẹni tí wọ́n jí gbé kò bá sì ní nǹkan kan tí yóò fi gba ara rẹ̀ sílẹ̀, ẹnu kó gba kámọ́ sára kí wọ́n máa fìyà jẹ títí tí yóò fi rí òmìnira gbà náà ni. Ìrètí ló kù tá a lè ní lẹ́yìn tá a bá ṣọ́ra wa tán ni o, pé lọ́jọ́ kan ṣá, ogun ìjínigbé yìí yóò ṣẹ́, yóò kásẹ̀ nílẹ̀ pátápátá. Ọjọ́ tí yóò jẹ́ làwa ò mọ̀, ṣùgbọ́n kó tóó dìgbà náà, a ó máa bẹ Elédùmarè pé kó máa dáàbò rẹ̀ bò wá, kó máa ṣọ́ wa nínú ewu ajínigbé, agbébọn, àyìnbọn pani.
Àti lọ́wọ́ àwọn tó ń dúnkookò mọ́lẹ̀ Yorùbá. Kólúwa ṣe wọ́n mọ́ṣẹ́ o, kó gbàgbára lọ́wọ́ wọn. Àmín àṣẹ Èdùmàrè.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University, Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.pa tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Ẹni tí ó kúkú parọ́ yóò sọ pé ẹlẹ́rìí òun ó wà ní alákejì. Ó láti fetí ara wa gbọ́ yẹn. Àwọn Fúlàní ló bí ṣeréṣeré, wọn ò bá wa ṣeré rárá. Ṣe wá rí ìlú tá a wà yìí, kó lórí dorí ẹ̀ mú ni o. Mo sì ní reason tí mo fi sọ bẹ́ẹ̀. Wọn ò ráyè tiwa mọ́ rárá. Ìjọba ò ráyè pé òun dáàbò bò wá. Ẹ jẹ́ á gbàgbé ẹ̀. Gbogbo ọ̀nà tó ní kálukú bá mọ̀ tó lè fi dáàbò bò ra ẹ̀ ní kó lọ mú báyìí. Àkọ́kọ́ náà, security ò ready láti dáàbò bò wá. Ẹlẹ́ẹ̀kejì, kò sọ ọlọ́pàá, kò sí sójà o. Máa já wa sí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀. Ní ìjọ́ tèmi ti dáyé mi, mo gbọ́ rí páwọn kan wọ́n fẹ́ strike nínú iṣẹ́ ọlọ́pàá, gbogbo wọn dẹ̀ ni wọ́n indict. Mo gbọ́ rí pé àwọn army, ọjọ́ kan wọ́n yarí fún commandant wọn nìkan ni. Jẹjẹ́ mọ̀ pé ní the same Nigeria tá a wà yìí lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn army tó wọ̀ tí mò ń bọ̀, mi ìfẹ́ fún wa ní òfò ni o. 243 soldiers, 243 ni wọ́n ti tender resignation páwọn òṣìṣẹ́ mọ́ ní Nàìjíríà. 243 wọ́n resign báyìí páwọn òṣìṣẹ́ mọ́. Ẹni tó dẹ̀ jẹ́ chief of army staff ti approve ẹ̀. Kí wá lẹ̀sùn tán fi kànjọba pa àwọn olè bájọba jẹ́ mọ́? Wọ́n ní corruption, number one. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n lẹ́mìí àwọn òde, ẹ̀mí àwọn táwọn jẹ́ ẹ̀mí wọn òde, wọ́n kàn ń fi àwọn lọ rúbọ ni. Kò sí nǹkan ìjà ogun ètò dẹ̀ wà lọ́wọ́ àwọn, ẹ̀ jẹ́ káwọn lò ó fáwọn Fúlàní agbénipa tó yẹ kán yìnbọn pa wọ́n dídí. Mo sọ ọjọ́ kìíní àná pé àwọn tó jólógun wá ṣe ni wọ́n dè wọ́n láńkọ́ọ̀fù lọ́wọ́. Kì í ṣàkọ́ọ̀fù ta lè rí, ṣùgbọ́n àfẹnudè ni. Don't kill them, but go there. Èèyàn tó wá ní kẹ́ ẹ má pa ọ̀tá yín, ṣùgbọ́n kẹ́ ẹ lọ bá, kí ló ní kẹ́ ẹ lọ ṣe yẹn? Kẹ́ ẹ lọ kópa yín dànù nínà o. Àwọn àmì wá rí bẹ́ẹ̀, àwọn kan rí bẹ́ẹ̀ nu wọn pé tó ó ti tó gẹ́. Bí táwọn Kwara sọjọ́ kìíní àná, wọn ló tó gẹ́ o, àwọn ò ṣe mọ́. Ṣé Nàìjíríà táwọn army ti ń resign lásìkò tá a wà yìí, tí security is the order of the day, táwọn army ti ń resign, téèyàn 10 bá kú níbì kan, wọ́n á gbà kí press gbé pé èèyàn méjì, tàbí kán lẹ́nìkan kú, tàbí kán tiẹ̀ ní kò kú rárá. Téèyàn 200 bá kú níbì kan, nígbà tí wọ́n bá máa gbé jáde, wọ́n á sọ pé èèyàn 10, whereas 200 ti lọ. 230, 240 tá a gbọ́ yìí, Bóyá 1,000 plus, 10,000 plus ló resign, but wọ́n tó gba newspaper láyè láti report náà, report fún wa tá à ń gbọ́ yẹn pé 243. Tẹ̀bá dẹ̀ obi tí 243 yẹn ti máa pọ̀ jù, ìsàlẹ̀ wa báyìí ni. Ojoojúmọ́ ni wọ́n recruit àwọn Fúlàní yẹn. Òkè tàwọn àmì lásọ yẹn, àwọn ọlọ́pàá tún wá ń kọ́. Ọlọ́pàá tó jẹ́ pé directly ni wọ́n kan àwa tá a jẹ́ civilian o. Ọlọ́pàá directly làwọn dín pẹ̀lú àwa civilian, ló jẹ́ pé bí nǹkan bá ṣẹlẹ̀, àwọn la máa pè. Ọlọ́pàá náà ti wá ní ìrírí láyé, èmi ò tí ì rírí. Mo ṣiṣẹ́ uniform rí, mi ò gbọ́ rí, mi dẹ̀ rírí kí àwọn ọlọ́pàá wá kọ́ wá dìde, kí wọ́n máa wá kiri street bíi pé àwọn èèyàn ń fa àwọn èèyàn ń ṣe rally, kọlọ́pàá máa ṣe rally pẹ̀lú uniform wọn lọ́rùn wọn kí ẹ̀. Wọ́n ló tó gẹ́, ó tó gẹ́ gan ni wọ́n pariwo. Wọ́n march lọlé governor state ní Kwara State pé kó jọ kó gbà wọ́n. Mobile force wà nínú àwọn tó ń sọ̀rọ̀ yẹn o. Àwọn ló bàjú. Àwọn wo ni Fúlàní padà nù? Àwọn náà ìtọ́ ti pánú wọn ò ṣe sọ. Ṣẹ́ẹ̀tì ẹ̀rí Kwara State yẹn? Oho, wọ́n ló wá àwọn nìkan fún àwọn òṣìṣẹ́ mọ́. Army resign, àwọn ọlọ́pàá tún rèé o. Ta ló wá kù? Security jàre. Ó lè ní ṣe sọ fún wa pé ìtí Fúlàní bá dé sí kì í ṣe ṣeréṣeré. Táwọn èèyàn bá ń yarí tí wọ́n yarí tó ṣe yarí nìyí náà. Táwọn èèyàn bá ń yarí tó ń yarí tó ṣe ń yarí rèé. Ọlọ́pàá protest nínú iṣẹ́ o, nínú iṣẹ́ uniform tó jẹ́ commission o. Mi lè sọ àwọn paramilitary, àwọn tó jẹ́ pé àdàdálẹ̀ o, but real commission, paramilitary or military, you have no right under the constitution láti protest bó ṣe ń protest. But these people damn the consequence. Wọ́n sọ fún wa nìyẹn pé ó ti parí, ó ti rò ó pin, wọ́n kí ẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ mọ́. Àwọn tó lọ Ọ̀yọ́ tó tọ̀yọ́ bọ̀ nìyẹn o. Àwọn tó rọ̀ kàn gangan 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 nìyẹn o. Èmi ló kàn. Kí lẹ rí sọ sí eléyìí? Ó lulẹ̀. Kí lẹ rí sọ sí? Mr Obi Obidensi, kí lẹ rí sọ sí? Mr Articulate, ó yá, ẹ wá sọ̀rọ̀ sí. Àti gbogbo ẹ̀yin olóṣèlú tó kù, ẹ rí pé tìjú leléyìí tó ṣẹlẹ̀ yìí. Ní era tiyín, ní era tiyín leléyìí ṣẹlẹ̀. Nígbà tẹ wà láyé, tẹ wà láyé, tẹ ń jẹ́ front burner lórí politics leléyìí ń ṣẹlẹ̀, á wà nùtọ̀ o. Àwọn army wá ń resign, àwọn ọlọ́pàá náà wọ́n tún protest páwọn òṣìṣẹ́ mọ́, àwọn ti ṣe tán láti lọ. They damn the consequence. Bẹ́ẹ̀ court martial àwọn, wọ́n ti fi iṣẹ́ yín lé already, wọ́n ti láwọn ò ṣe mọ́. Àìlèyìí tí ròpin ní náà ṣe ń tọ́ ṣe yìí. Nígbà tí mo wo fídíò yẹn lánàá, I was shocked to my marrow pé hey, wàhálà dé. And you know why they are doing this? I will show you a secret. Ṣe believe pé gbogbo iṣẹ́ uniform wá sí náà ti recruit àwọn Fúlàní sí? Ní jọ́kìnní àná, bóyá bíi 6 months or 8 months ago, ni wọ́n rí kan nínú ọ̀gá bandit tí wọ́n kó uniform custom sí lọ́rùn, tí ò mọṣẹ́. Wọ́n ní kó salute, ó yí síbí, ó yí rẹ̀ tí mọ̀ pé lẹ́yìn fake ni. Wọ́n dẹ̀ kó two stars sí lápá. Ẹ̀tún wá jẹ́ kí n já yín sí o, àwọn ọlọ́pàá míì tán tó kó wọlé sí, tán tó fẹ́ kó uniform sí lọ́rùn wà láì, they are all Fulanis, they are all Fulanis. Kódà lára àwọn adarun ni, níbi tí wọn ò ka nǹkan kan dé, tí wọn ò mọ anything dé, wọn ò tún mọ nọ́mbà 1 2 3, wọn ò tún mọ̀ ọ́. I will show you a fact. Everything tẹ́mi bá sọ máa ní fact ẹ̀ lọ́wọ́. Gbogbo èyí tẹ̀sí jókòó tẹ́ ẹ̀ attack àwa tá à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, mo fẹ́ kẹ́ ẹ wo eléyìí náà. No single Yorùbá, no single Igbo, kẹ́ ẹ lè mọ plan. Oh God, Ọlọ́run o, wá ìwọ nìkan ló lè ṣàánú wa, ìwọ nìkan ló kù tọ́jọba security tó lè fàbọ̀ ẹ̀bùn wa. Wọ́n á kó uniform sáwọn eléyìí náà lọ́rùn.
Ẹ wá ní káyìn lè lọ fèsì Fúlàní, àbí tó jẹ́ pé àwọn Fúlàní ẹgbẹ́ wọn, tó jẹ́ pé àwọn tó jọ ń ṣe ni. Ẹ wo àwọn tí mò ń sọ yìí. Ẹ wò wọ́n.
Let's
Mò ń bọ̀, ẹ wò, ẹ jẹ́ àjọ wò wọ́n.
Here? No, sir. 100. Yes, sir. All over the world? Yes. But how many are here? 80 or 70 or 100? 80.
Right number. Right number. Right number. Right number. 1, 2, 3, 4,
5, 6, 7,
8, 9, 10, 11, 12, 13, 14, 16, 17, 18, 19,
15, 20, 21, 22, 23,
35, 34,
Are you paying attention to their dialect?
27, 29,
28, 30, 31,
32, 33,
34, 35, 36,
38, 38, 40, 42, 43, 44, 47, 49,
39, 30, 41, 5, 45, 46, 48, 50, 51,
51, 52, 53, 54, 56, 57, 59,
55, 56, 58,
60,
60, 60,
61,
61, 63, 64, 65.
62,
Ẹ máa lísì àwọn tí wọ́n máa wọ ọlọ́pàá wa rèé o. Wọ́n tún ṣe ń sọ nọ́mbà tó kàn sí wọn létí, 52, 50, 10, 50, 60, láti 50. Ẹ sábà gbọ́ bó ṣe sọ. Àwọn tí wọ́n máa kó aṣọ sí lọ́rùn pé kí wọ́n dáàbò bò wá rèé o. Are they for us or they are for Fulanis? Ẹ máa wò lọ, mò ń bọ̀.
53, 54,
55, 56,
56,
57, 59,
58,
60,
60, 60,
61,
61, 63, 64, 65,
62, 67,
68,
68, 69, 70, 71, 72,
73, 74, 76,
75, 77, 78, 79, 50, 80,
80,
81,
82, 83, 84, 85, 86,
84,
87, 89,
88,
90,
91, 93, 94, 95,
92,
96,
97, 97,
98, 99,
100, 100, 101,
102, 103, 103, 104, 105,
104,
106,
107, 108, 109,
110, 112,
111, 13,
114,
115,
116,
117, 119,
118,
120,
121, 122, 123, 124, 125, 126, 128, 129,
127, 130,
131,
132, 133, 135,
134,
136, 137,
138, 140,
139,
1 15, 150, 141,
142,
143, 144, 146, 147, 148,
145, 150,
150, 151,
150, 152, 154,
153, 155, 156,
157, 158, 159,
150, 60,
161,
170,
162,
163, 164,
165,
167,
167.
Last the number 60, 168, sir.
And thank you, Mr. Leader. You're one of the commander, you're not the commander yet, you're only the leader of the team here. I welcome you formally. I thank Almighty Allah for giving the opportunity to serve our nation in a very special way. The recruitment has been as a result of the security challenges faced.
Now, I believe you listening to
Ee, 152, 100, 132, 132. Torí Ọlọ́run, ṣẹ́rí pẹ́kọ́ ti fojú mímu hàn. Àwọn tó tún fẹ́ kó uniform lé lọ́rùn nìyẹn ni wọ́n ṣe ń ṣe àwọn tiwa ṣìbáṣìbò. Nígbà bá bínú resign, àkó àwọn tiwa síbẹ̀, àkáwọn ẹlẹ́ran síbẹ̀. Fúlàní àwa aráyè fẹ́ fùrọ̀ gan-an. Rántí mọ̀ pé àtàmì o àti ọlọ́pàá o, àwọn làwọn wà ń bẹ̀. 90% àwọn tẹ́ ẹ rí tí wọ́n sọ̀rọ̀ yìí, adarun ni wọ́n. Àwọn tá à ń retí lọ́lọ́pàá nìyó. Àwọn tó jẹ́ normal ọlọ́pàá lẹ́rí tó ń protest, tó ń resign yẹn. Àwọn army resign, àwọn ọlọ́pàá resign, ta ló tún kù? Ó kù air force àti navy. Kí làmọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn náà? Mo wá láàbò yẹn wá kù sí Nàìjíríà. Kò sídìí tí àwọn èèyàn fi sọ pé àwọn fẹ́ lọ. Kò sídìí tí Yorùbá fi ń pariwo. Ṣé wàá mọ greatest game tán gbá fún wa? Màá sọ fún yín greatest game, torí mo jókòó, mo analyse kìíní yẹn látànà. Mo jókòó, mo analyse ẹ̀ dáadáa pé game làárà bí ìfikíní ìgbà fún wa. Wọ́n má ti kú nílẹ̀ Haúsá. Wọ́n wá ní pé kí Yorùbá lead APC, kí Yíbò lọ lead Labour Party. Gbogbo ariwo Yíbò ńgbà tí wọ́n rí Obi DS, tí wọ́n rí Obi, gbogbo ariwo pọ́n fẹ́ gba Biafra ó lọlẹ̀, wọ́n tẹ̀lé Obi. Àwọn tí wọ́n against, pàápàá jùlọ àwọn Afẹ́nifẹ́re, tí wọ́n dandan pé dandan sẹ́ kò ní sí election ní 2023, àwọn yẹn náà gbátọ̀ Òbí lọ. Wọ́n wá rí i pé 70% àwọn tí àwọn yẹn náà tí wọ́n fara mọ́ kí wọ́n ṣe election, 70% ló ti yí sí ẹ̀yìn èmi ló kàn nísìn. Game tán gbá fún wa nìyẹn. Yorùbá ń pariwo, Yíbò ń pariwo, àbí nígbà táwọn bá yan àwọn èèyàn yín as flag bearer, ẹ máa la bára yín jà. Wọ́n lo kinní yẹn láti fi dàrin wa rú ni. Ẹ̀yin gbọ́ káípọ̀bù sọ̀rọ̀ mọ̀ páwọn fẹ́ tún lọ. Òbí ni wọ́n ń pariwo. Most of àwọn Yorùbá mélòó lẹ́gbọ́ tó tún pariwo gbọ́n? Kódà wọ́n tún tákù àwa tá à ń sọ̀rọ̀ wípé ká pè ní, torí pé wọ́n ti fún wọn lémi lókàn. Òun náà tẹ bá dẹ̀ wo lẹ Yorùbá náà ló lẹ́nu jù ní terms of politician nílẹ̀ Yorùbá lẹ́nìí. Kò sí number one ẹ̀, òun nìkan ni. So wọ́n wò pé kò sí táwọn lè ṣe ni wọ́n ṣe contemplate, wọ́n ṣe compulsory ẹ̀ pé dandan ó gbọ́dọ̀ win primary kán lè achieve tó fẹ́ achieve. Now wọ́n ti fún wa lémi lókàn. Most of Yorùbá ti rọ́ lọ sẹ́yìn ẹ̀. Wọ́n wá ń wò wá bíi adàlúrú. Wọ́n ń wo àwa tá à ń sọ̀rọ̀ lórí pé àfi kárí tó yẹ kárí kí Fúlàní má sọ wá di ẹrú. Wọ́n rí wa bí adàlúrú. Wọ́n wá jẹ́ ọ̀tá pátápátá sí Sunday Igboho. Wọ́n jẹ́ ọ̀tá pátápátá sí gbogbo àwa tó kù tá à ń sọ̀rọ̀. Kódà tó bá rí wa gbé ni wọ́n lè pa wá dànù lọ́wọ́ yìí, torí wọ́n rí wa bí ọ̀tá ilẹ̀ Yorùbá. Wọ́n rí wa bí ẹni tí ò fẹ́ kémi tèmi ló kàn débẹ̀. Fúlàní dẹ̀ fi play game fún wa ni. Strategy kejì, ṣé wá rí bá a ṣe ń sọ tó iná? Àwọn kan wà nínú Yíbò tó jẹ́ pé wọ́n ní làkàyà wọn tí wọ́n get pé strategy ni wọ́n fi lò wá. Wá Yorùbá làwà dúró jù. Àwa tá à ń call fún agitation yìí la dúró jù. Àwa tá à ń call fún self determination la dúró jù nílẹ̀ Yorùbá. Àwa Yorùbá la dúró jù, because their thought was that ẹ̀yin tẹ́ ń pariwo self determination, by the time táwọn bá fún yín ní èmi ló kàn, permutation náà lò bí ẹni ta bàbá jẹ̀bù. Táwọn bá ti fún yín lémi ló kàn sí, gbogbo yín ẹ̀rọ lọ sẹ́yìn, ẹ̀ panu mọ́. Ó jẹ wọ́n nílẹ̀ Yíbò, kò jẹ àwa nílẹ̀ Yorùbá. Ọdún ó jẹ 70% àwọn kan o, bọ́ àwa Tó jẹ́ pé n tá rò lẹ́mìí wa dọ́kàndọ́kàn ni pé self determination yẹn kò jẹ́ àwa tiwa. Now, àwọn kan tí ò jẹ nílẹ̀ Yíbò, wọ́n ṣe nǹkan kan tó yà mí lẹ́nu. Bíríìjì kan wà tó connect ilẹ̀ Haúsá mọ́lẹ̀ Yíbò. Ṣẹ́bi nípa ọmọ Yíbò ti já? Wọ́n ti lọ já bíríìjì yẹn débi pé ẹni bá ń bọ̀ láti North sí ò lè kọjá sílẹ̀ Yíbò. Ọ̀dọ́ ọ̀nà tó wọlé Yíbò pọ̀ o, but ìkan náà bridges tó wọbẹ̀, wọ́n ti já. Ní tí mò ń sọ rèé, ẹ wò.
E don cut off ooo. E don cut o. See o. E don shock us o. E shock us o. E shock well well o. Come see Chikanda. E shock well well. E shock, e shock. This is the Republic of Nigeria border in Chikanda. Ah, this is the signboard of the Republic of Benin, and the border joined us together. It cut off today. See how people standing, looking how it happened. See, Republic of Benin. See them, see how they are looking. We are pleading the Federal Republic of Nigeria. Come and do something on this. See crowd, crowd, crowd. Hey, hey, hey. God, have mercy on us o. Have mercy on us o, Baba God. Hey. Olúwa.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ o, àwa ọmọ ẹgbẹ́ àjìjàgbara ọ̀tí. Post yìí ni mo rí, ni mo ní kí n gbé sí bíbá yìí o, pé àwọn tó bá ń lọ ilẹ̀ Yíbò, àwọn ọmọ Yíbò tí ṣe bákan ní ṣe ń ṣe o. Eléyìí tí àwa ń dúró dè látijọ́ yìí, òun ni pé kí wọ́n já bridge eléyìí tó so wá pọ̀ pẹ̀lú àwọn north. Àwọn Ìgbò ti já tiwọn báyìí o, wọ́n ti já bridge tó so wọ́n pọ̀ pẹ̀lú either Yorùbá ni o àbí Haúsá àbí anything. Bridge tó so wá pọ̀, Ọlọ́run ti la ilẹ̀ wa fún wa, ó ti fi omi là á. Ibi tí ààlà Ìgbò dé, ó fomi là á. Ibi tí ààlà Yorùbá dé, ó fomi là á. Ibi tí ààlà Haúsá wà, àwọn Fúlàní, ó fi omi, ó ti là á síbẹ̀. Ṣùgbọ́n àyọjú hàn ní tí kọ́ ló ń ṣàṣàánú wa. Àwọn Ìgbò ti já bíríìjì títí wọn tó so téèyàn lè fi lọ gbà lọ sí ilẹ̀ Ìgbò, wọ́n ti já bíríìjì yẹn báyìí. Bóyá àwọn youth Yorùbá, bóyá bó ṣe wà lé tán lọ school tán, tí gbogbo ọmọ yunifásitì ò lọ school, bóyá ọpọlọ wọn á pé wípé kí àwọn káwọn ṣe dìde, káwọn dìde fún ẹ̀tọ́ òmìnira wọn, káwọn gba.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Tó, ẹ káàbọ̀ padà. Ah, ọ̀gá o, iṣẹ́ àwọn ọmọ Yíbò lẹ́rí yẹn. Jingle tẹ wò yẹn, jingle ìṣẹ̀lẹ̀ ńlá ni. Lágbára Ọlọ́run, kílẹ̀ tó ṣú lénìí, ẹ rí ìṣẹ̀lẹ̀ gbàǹkangbì kan gbọ́ o, èyí tó ṣẹlẹ̀ láàrin bàbá àtọmọ.
Àwọn staff wa, wọ́n ti lọ sí ibi tó ti ṣẹlẹ̀, wọ́n ti lọ cover ẹ̀ wá. Ìṣẹ̀lẹ̀ ńlá ni o, táwọn ò ní rírú ẹ̀ lágbára Ọlọ́run, tírú ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ ṣáàjẹ́ kú, ẹ kú ojú lọ́nà, ẹ kú ojú filéko kílẹ̀ tó ṣú lé ní lágbára Ọlọ́run, ẹ rí wò á fi síta. Tó ní tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Yíbò, táwọn ọmọ Yíbò ṣẹlẹ̀ gbọ́ yìí, ṣé ká máa bá lọ báyìí? Mò ń béèrè ní o, ṣé ká máa bá lọ báyìí? Mi rò pé ó yẹ kó rí bẹ́ẹ̀. Mo ní ètò dáadáa kan bí báyìí fún wa. Níbo lẹ bá ń gbé pálí sí o? Oúnjẹ kan wà níbí tí mo fẹ́ fi hàn wá. Wọ́n pè ní Meal Delight. Fùfú ni. Ṣé rí oúnjẹ yìí? Ó dáa fún àwa tó jẹ́ pé olóṣìṣẹ́, òṣìṣẹ́ ìjọba, àráyè, àbá ń ṣe business tá àráyè. Bẹ́ẹ̀ ṣe rí lọ́wọ́ mi, fùfú rèé o. Pèmí rò jẹ́ ńlé lánàá, mo tí n bá máa wá polówó ń bí, màá ti kọ́ test ẹ̀ díẹ̀ báyìí lẹ́rọ̀ra bù tẹ́rò. Kò sí bí èèyàn ṣe lè jẹun tó. Ìlà ìlà kan nínú ìlà 10 ilé kò lè jẹ tán. Ibi tí mo ra fọwọ́ sí kéńkélé yìí, bó ṣe wà lódindi kéńkélé orí ẹ̀ yìí, ẹ̀ lè jẹ tán. Wọ́n rò fún mi lánàá. Kódà kò sí wàhálà kankan bẹ̀ ju pé ẹ bù sí bọ́n ṣe ń ro ẹ̀bà, bẹ́ẹ̀ náà ṣe ń rò ó. Ẹ ṣàbù sínú abọ́ kan, lẹ́ẹ̀bà fi lẹ́ẹ̀bà da omi gbóná tó ti hó sí, ẹ kàn rò pọ̀ ní fùfú bá dé. Bẹ́ẹ̀ bá ṣe wá fẹ́ kó le tó náà lẹ́ṣẹ̀ rò le tó. Èyí tí mo gbé dání, at least family tó bá jẹ́ ìyá, bàbá àtọmọ bíi márùn, wọ́n lè ọmọ 10 pàápàá wọ́n lè jẹ, torí kékeré tí wọ́n rò fún mi lánàá tí mo dẹ̀ rí n tó produce jáde, ó jẹ́ kí n mọ̀ pé ah, ṣé wá rẹ̀yìn tẹ̀ wá ń lo òyìnbó, ó ṣeé ṣe fún yín. Páálí nì wọ́n ṣe máa bá yín rà pẹ̀tàn, máa gbé wá fún yín l'Amẹ́ríkà, ní London, níbikíbi ni. Ẹ̀yin tẹ̀dẹ̀ wá Nàìjíríà náà, irú tẹ̀sẹ̀ máa lọ fowó ra fùfú tó ń rùn. Kinní kan tó wà fẹ́lẹ́, wọ́n ti yọ gbogbo tó ń jẹ́ starch kúrò nú ẹ̀. Gbogbo tó ń jẹ́ starch, wọ́n ti kọ́, wọ́n ti ferment, wọ́n ti yọ gbogbo starch inú ẹ̀ kúrò. Ní tó jẹ́ kí n rà á nìyẹn o. Tẹ́mi bá ra fùfú tí wọ́n ń ṣe tó máa ń rò lórí iná yẹn, tí n bá rà, tí mo bá jẹ pẹ́rẹ́, gbogbo ẹ̀yìn mi báyìí, ó máa dàbí pé wọ́n fi ọ̀bẹ là ní. Mi ní lè dìde. Ẹni tó mú fún mi, tó fi polówó lọ́wọ́ mi, mo sọ mo lẹ́mi ò kí ń jẹ fùfú. Ó ní kí n lọ ro eléyìí jẹ. Ó ní màá rí pé n tó ń jẹ́ starch tó ń mẹ́yìn romi yẹn ti kú ònú ẹ̀. Mo rò jẹ́ lóòótọ́ o, pírí lologo ń jí láàárọ̀ dẹ́. Gbogbo swallow ló jẹ́ pé kò dáa kéèyàn máa jẹ lálẹ́, èèyàn máa heavy bíi tẹ́lẹ̀ ìkọ́ o, èèyàn máa dìde bí ẹni pé kò sí nǹkan kan ni. Food Delight ni orúkọ wọn jẹ́. Phone number wọn wà ń bẹ̀. Phone number wọn méjì ló wà ń bẹ̀. Company tó ṣe, Fonbic Industrial Enterprises. Fonbic Industrial Enterprises ló ṣe. Phone number wọn, 08023074223. Lẹ́ẹ̀kan sí, 08023074223. Ó lẹ̀ wò lójú wòran yẹn. Ẹlẹ́ẹ̀kejì, 08121762068. Lẹ́ẹ̀kan sí, 0812176208068. Email address wọn, ogunrotunde@yahoo.com, ogunrotunde@yahoo.com. Méjì ní máa ń wà nù pálí kọ̀ọ̀kan. Owó kéńkélé báyìí dẹ̀ ni wọ́n ń tà á. Ìgbà tí mo gbọ́ iye tó ń tà mí ní àwọn èèyàn mi lè afford ilé, very cheap.
Ó cheap gidi tí wọ́n ń tà á. Odindi pálí ẹ̀kan báyìí, ẹyọ méjì ló máa ń wà ní pálí ẹ̀kan. Ẹ lè béèrè fún bó bá ṣe tẹ̀yìn lọ́rùn sí. Orúkọ ẹ̀ lẹ́ ń wò lára ẹ̀ yẹn, Meal Delight. Pure fùfú ni. Mo jẹ́ lé lánàá sẹ́, mo rí pé yes, kò sọ bẹ́ẹ̀ tí ò dẹ̀ ṣe fi jẹ́, lè fi ẹ̀gúsí jẹ́, lè fi ewédú jẹ́, lè fẹ́ ní tì jẹ́. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, tẹ́ ń ta nǹkan kan àbí kejì, tẹ́ ní òwò kan tẹ́ ń ṣe, ẹ lè kàn sáwà náà, ẹ lè kàn sí iléeṣẹ́ wa ká bá yín polówó ọjà yín. Ẹ sì rí i pé ìdùnnú àtayọ̀ lẹ́ẹ̀bà ń bẹ̀. Àwọn iléeṣẹ́ yìí, ó wù mí kí a bá wọn nájà. Fonbic Industrial Enterprises, wọ́n wà ní nọ́mbà 8 Ṣẹ́gun Abiodun Street ní Sango ní Ogun State. Bákan náà ni pé wọ́n tún wà ní Abẹ́òkúta ní Ọ̀bádà Oko. Wọ́n wà ní Abẹ́òkúta ní Ọ̀bádà Oko. Ẹ pé nọ́mbà wọn, wọ́n á sọ bí táwọn wà, bí tẹ́ ti lè get ẹ̀ lọ́pọ̀ yanturu. Mo bi wọ́n léèrè pé táwọn èèyàn bá sọ pé kẹ́ ẹ export ẹ̀ wá sí Ghana, wọ́n ní wọ́n fẹ́ tírélà méjì. Ní tó tó bẹ́ẹ̀ ni. Nígbà tí wọ́n mú mi wọ warehouse wọn, ẹ mo sá sẹ́yìn pé ṣe ló tó báyìí? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Tó mo bá wọn, mo òṣìṣẹ́ wọn bẹ̀ wìtìwìtì tí wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ lánàá. Mo dẹ̀ bá wọn tí wọ́n ti wá ń kó sí orí igbá nínú ọjà, mo bá wọn yẹn náà ń bẹ̀. Wọ́n á wò pé àṣírí eléyìí báyìí wà bíbá ilé ẹ̀jẹ̀ ṣe káwá pé mi ò rí rí, mi ò tiẹ̀ gbọ́ rí. Inú tó fi jẹ́ pé owó gbà oúnjẹ kan lè yóò máa jẹ yẹn lè náà tún dà. Ó dẹ̀ light, ara yàn fẹ́, ara yàn fẹ́ dáadáa, ó wà òkè, kò jẹ́ kéèyàn heavy. So ẹ gbìyànjú kẹ́ ẹ pe nọ́mbà wọn sí àwọn numbers tí a dárúkọ yìí, kẹ́ ẹ bá wọn nájà. Ọlọ́run ó jẹ́ kúkú dáa fún wa lágbára Ọlọ́run ọba. Ẹ ó ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní símọ̀ yẹ. Yorùbá Nation aṣojú wa pẹ̀lú ògùn Ọlọ́run. Tó bá possible lénìí, máa tú àwọn àṣírí kan fún wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Mo rí very good news kan, mo dẹ̀ tún rí propaganda kan. Méjèèjì náà ni màá gbé papọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ bo ni wọ́n bá ṣe Yorùbá Nation dé. Mo ń bá yín sọ̀rọ̀ yìí, United Nations wọ́n ti gbọ́ pa Yorùbá Nation. United Nations wọ́n sọ̀rọ̀ lórí, in fact, hurdles mẹ́ta tí United Nations kọ́ kó sílẹ̀ wípé ẹni bá fẹ́ gba ìlú tiẹ̀, ó gbọ́dọ̀ cross àwọn hurdles yìí. Jẹ́ believe Yorùbá Nation ti cross méjì. The last one, a máa cross ẹ̀ by December lágbára Ọlọ́run. Táwa ti lè cross the last one, kò sẹ́ni lè sọ o, Yorùbá ti lọ láàrin Nàìjíríà o. First hurdles àti cross ẹ̀ tá a pass gan. Second hurdles àti cross ẹ̀. Kí wá làwọn hurdles yìí? Mo gbìyànjú, máa gbìyànjú kílẹ̀ tó ṣú lẹ́ni tó bá possible. Tí ó bá possible, á jẹ́ pé lọ́la lágbára Ọlọ́run. Very sharing news tá a bá fi mọ̀ pé kò sí àní àníṣẹ́, Yorùbá Nation ó ti lọ. Àwọn nǹkan tán ni wọ́n gbọ́dọ̀ ṣe, wọ́n gbọ́dọ̀ ṣe tí Yorùbá Nation ti qualify tó ti ṣe. Mo tún wá gbọ́ propaganda kan tẹ́nìkan wá fóònù ọ̀rẹ́ ẹ̀ kan tó sọ ẹ̀ lágbájá ẹ̀yà àwọn tẹ̀yìn tẹ̀ sọ̀rọ̀ Yorùbá Nation kan tara yín ni. Kódà ẹni yẹn sọ débi pé kò sí tó jẹ́ Yorùbá Nation lọ́dọ̀ United Nations, wọ́n ti recognize United Nations. Mo kàn rẹ́rìn nítorí ẹni yẹn gan pẹ̀lú ẹni tí mo ṣe fẹ́ ṣe fídíò yẹn. Tí bá tó bá possible, ẹni tẹ́ni yẹn send ẹ̀ sí, máa send fídíò yẹn sí, kó send ẹ̀ sọ́rọ̀ ẹ̀ yẹn, kó yẹn lọ wò. Ọlọ́run á ṣe dáadáa fún ọ ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣùgbọ́n tí ẹ bá wò pé náà lẹ́ ṣeun. Ẹ jẹ́ ká túbọ̀ máa fi àdúrà ràn Tẹ́ni ọmọ ológo lọ́wọ́. Ẹni tárákùnrin yẹn sọ pé ó pe òun, orúkọ bàbá yẹn jẹ́ Julius Ojo. Bàbá Julius Ojo lárákùnrin yẹn sọ pé wọ́n pe òun, pé wọ́n sọ fún òun pé àwọn bá bàbá Julius Ojo yẹn pé Tẹ́ni ọmọ ológo live and direct, wọ́n jọ sọ̀rọ̀. Ẹni yẹn dẹ̀ tó sọ pé obìnrin tí máa ń ṣe Yorùbá wuyì, ó níyẹn náà pé òun, ó sọ fún òun bẹ́ẹ̀ pé Tẹ́ni ọmọ ológo àwọn ti rí bá sọ̀rọ̀. Èmi náà ti try number ẹ̀, kò lọ. Tó bá ti lọ, máa padà wá sọ fún wa gbogbo tó bá sọ pé ó ṣẹlẹ̀ àti bó bá ṣe ṣẹlẹ̀. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi gbọ́ mi ò ní di láyọ̀ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi, Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.